Vibes.
Olúwadémiládé Sarah Adediwura. To our dearest daughter, you are a shining light. In our life, you shine so bright. Yeah. Happy birthday to you, Sarah. Many happy returns. Happy birthday to you. Olúwa ṣeun tuntun, many happy returns. Ọmọ ọlọ́jọ́ ìbí wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Olúwadémiládé Sarah Adédiwúrà. Àwọn òbí rẹ̀ ló ní kí n kíyàn o. CEO IC Consult Nigeria Limited, IC Consult UK àti Barrister Tómilẹ́yẹ. Wọ́n ní kí n pé àṣeyí ṣàmọ́dún. Ìgbà ọdún ọjọ́ kan ni o. Happy birthday to you. Olúwa ṣeun tuntun, many happy returns. Ọmọ Abọ́lájí, ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀ o. Ọmọ adúmáde, ọmọ adúmọ̀ṣùpẹ̀dìyẹjẹ Ìjẹ̀bú rẹ̀, ọmọ ẹ̀rẹ́ níwà o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, ọmọ olówó àná nà tán kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. We love you, we love you, we love you. Happy birthday. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Sarah, Sarah, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Sarah, Sarah, little star, how I wonder what you are. Happy birthday to you. Olúwa ṣeun tuntun, many happy returns. Happy birthday to you. Olúwa ṣeun tuntun, many happy returns.
Sun God.